Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
I welcome us in this week hour of deliverance.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà.
Before we proceed, let's pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Àpáta ayérayé, a gbé orúkọ rẹ ga ní àṣálẹ́ yìí.
Rock of Ages, we exalt your name this night.
A yìn ọ́ fún ọwọ́ agbára tẹ́ ẹ̀ náà nígbà gbogbo lórí ìpàdé yìí.
Thank you for the works of power you be doing in this program.
A dúpẹ́ iṣẹ́ agbára tẹ́ ẹ fẹ́ ṣe ní alẹ́ yìí.
Thank you for the work of power you are set to do.
A dúpẹ́ torí lẹ́yìn àdúrà yìí, ògo Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé wa.
We thank you that after this prayer, the glory of God will begin to manifest in our life.
Bí a ti ń lọ nínú àdúrà, Olúwa darapọ̀ mọ́ wa.
Lord, as we proceed, Lord, be with us.
Olúwa, jẹ́wọ́ agbára rẹ.
Lord, manifest yourself.
Ògo ní fún orúkọ rẹ.
Glory be to your name.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Já lọ fi orin yin ọba àwọn ọba.
Let's praise the Kings of Kings.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó, Olúwa. Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye òwò. Máa jọba lọ, Olúwa, jọba lọ, máa jọba lọ, Olúwa jọba lọ, máa jọba lọ. Nínú ayé wa, máa jọba lọ, Olúwa máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye òwò. Máa jọba lọ, Olúwa. Olúwa dára, Olúwa dára, Olúwa dára o. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Olúwa dára o. Olúwa dára o. Ó dára sẹ́bí wa o. Olúwa dára o. Àpáta ayérayé, àpáta ayérayé, mo wólẹ̀ fún ọ, mo júbà rẹ̀. Àpáta ayérayé, ọmọ Ọlọ́run, àpáta ayérayé, àpáta ayérayé, àpáta ayérayé, mo wólẹ̀ fún ọ, mo júbà rẹ̀. Àpáta ayérayé, àpáta ayérayé, àpáta ayérayé, mo wólẹ̀ fún ọ, mo júbà rẹ̀. Àpáta ayérayé, Jésù mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Àpáta ayérayé, àpáta ayérayé, mo wólẹ̀ fún ọ, mo júbà rẹ̀. Àpáta ayérayé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí ayérayé. Ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ bá mi gbé Jésù ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Fọwọ́ rẹ̀ gbé Jésù ga o. Fọwọ́ rẹ̀ gbé bàbá mi ga. Òun ló lékú wọgbó. Òun ló lékú wọlẹ̀. Ó ṣé, ó ṣé o. Ó ṣé, ó ṣé o. Ẹ máa wí pé bí mo ti ń gba àdúrà, mo ń retí ayọ̀, ayé ń bá mi dúpẹ́ o, èmi náà kọ́, Ọlọ́run mi ni. Àbí wọ́n ní bíṣẹ́? Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Bí mo ti ń gba àdúrà, mo ń retí ayọ̀, ayé ń bá mi dúpẹ́ o, èmi náà kọ́, Ọlọ́run mi ni. Mo wí pé à, èmi náà kọ́, Ọlọ́run ìwọ ni. Èmi náà kọ́, Ọlọ́run ìwọ ni. Bí mo ti ń gba àdúrà, mo ń retí ayọ̀, ayé ń bá mi dúpẹ́ o, èmi náà kọ́, Ọlọ́run mi ni. Àbí wọ́n ní bíṣẹ́ o? Ọlọ́run ìwọ ni o, èmi náà kọ́, Ọlọ́run mi ni. Bí mo ti ń gba àdúrà, mo ń retí ayọ̀, ayé ń bá mi dúpẹ́ o, èmi náà kọ́, Ọlọ́run. Gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá. Wá gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá. Wá gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá. Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá. Ọpẹ́ jíjẹ, ọpẹ́ mímu, ọpẹ́ rírí lò, ọpẹ́ ààbò lórí ẹbí. A gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá. Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá. Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá. Torí náà, Olúwa, mo yìn ọ́ lógo. Olúwa, mo yìn ọ́ lógo. Lórí ẹbí mi, mo yìn ọ́ lógo. Lórí ilé mi, mo yìn ọ́ lógo. Bàbá, mo yìn ọ́ lógo. Bàbá, mo yìn ọ́ lógo. Olúwa, mo yìn ọ́ lógo. Lórí iṣẹ́ mi, mo yìn ọ́ lógo. Lórí àwọn ọmọ, a yìn ọ́ lógo. Lórí aya àtọkọ, a yìn ọ́ lógo. Lórí wákàtí ìsílẹ̀, a yìn ọ́ lógo. Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo. Bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Lónìí, àdúrà pàtàkì la fẹ́ gbà.
Today, We are praying an important prayer.
Àdúrà márosẹ̀ sí ni.
It is a sure target prayer.
Àkọlé àdúrà wa ni mo pè ní
I have titled our prayer,
30 àdúrà tó ń fi ògo Ọlọ́run hàn.
30 prayers that shows for the glory of God.
30 àdúrà tó ń fi ògo Ọlọ́run hàn.
30 prayers that show forth the glory of God.
Ọ̀rọ̀ tí Olúwa fún wa láti gbàdúrà nínú rẹ̀ ní ìwé wòlíì Àìsáyà.
We are considering the book of Isaiah,
Àìsáyà 41, ẹsẹ̀ 20 rẹ̀.
Isaiah 41, verse 20.
Àìsáyà 41 verse 20.
Isaiah 41, 20.
Mo fẹ́ kí gbogbo wa ṣí Bíbélì wa, tó bá ṣeé ṣe kó o fàlà síbi ọ̀rọ̀ yẹn.
I want you to take note of that scripture.
Torí lẹ́yìn àdúrà yìí, àwọn ọ̀rọ̀ yìí yóò bẹ̀rẹ̀ sí í ṣẹ mọ́ ọ lára.
After this prayer, these words begin to manifest in your life.
Àìsáyà 41 verse 20.
Isaiah 41, 20.
Ó kà báyìí pé kí wọn kí ó lè rí,
That read thus, that they may see
kí wọn kí ó sì mọ̀, kí wọ́n sì gbèrò, kí ó sì lè yé wọn pọ̀
and know and consider, understand together that
pé ọwọ́ Olúwa ni ó ṣe èyí,
the hand of the Lord has done this,
àti pé ẹni mímọ́ Ísírẹ́lì ni ó ti dá a.
and the Holy One of Israel has created it.
Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí.
Listen to this word again.
Kí wọn kí ó lè rí,
That they may see, that they may know, that they may consider, that they may understand Together that
kí wọn kí ó sì mọ̀, kí wọ́n sì gbèrò, kí ó sì lè yé wọn pọ̀ pé ọwọ́ Olúwa ni ó ti ṣe èyí,
the hand of the Lord has done this,
àti pé ẹni mímọ́ Ísírẹ́lì ni ó ti dá a.
And the Holy One of Israel has created it.
30 àdúrà tó ń fi ògo Ọlọ́run hàn.
30 prayer that shows the glory of God.
Ọ̀rọ̀ Olúwa wípé kí wọ́n kí ó lè rí.
And also for them to see.
Kí ni wọ́n fẹ́ rí?
What do they want to see?
Gbọ́, ó pẹ́ tó o ti ń gbàdúrà.
It has been long you've been praying.
Ṣùgbọ́n a rán mi sí ọ lálẹ́ yìí pé lẹ́yìn àwọn àdúrà gbáǹkọ́gbì talẹ́ yìí,
I am sent to you tonight that after this short urgent prayer we're about to pray, they begin to see the glory of God in your life.
wọ́n máa bẹ̀rẹ̀ sí rí ògo Ọlọ́run lára rẹ̀. Wọ́n máa bẹ̀rẹ̀ sí rí ògo Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀.
Your life begin to show forth in your job.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí rí ògo Ọlọ́run lórí àwọn ọmọ rẹ̀.
The glory of God will manifest in the life of your children.
Ó ní wọn kí wọn kí ó sì mọ̀.
That they may know.
Wọ́n máa mọ̀ pé òun sin Ọlọ́run alààyè.
They will know that you serve the living God.
Lẹ́yìn àdúrà tòní, àti ẹbí, àti ọ̀rẹ́, àti ojúlùmọ̀, àti ọ̀tá rẹ pàápàá, wọ́n á mọ̀ pé òun sin Ọlọ́run alààyè.
After today's prayer, your friends, your friends, even those who know you well, your enemies even himself, they will know you serve the living God.
Ó ní kí wọ́n sì gbèrò.
That they may consider after today's prayer, with the wonder the Lord will do in your life, they will begin to consider.
Lẹ́yìn àdúrà tòní, pẹ̀lú ìyanu tọ́lọ́run yóò ṣe nínú ayé rẹ, wọ́n á wá bẹ̀rẹ̀ sí gbèrò. Àwọn ọ̀tá rẹ̀ á máa gbèrò.
Your enemy begin to consider.
Nígbà wo ló ṣẹlẹ̀?
When has this happened?
Báwo ló ṣe ṣe?
How does it happen?
Ọ̀nà wo ló gbé gbà?
What way has this taken
Bí mo ti sọ yẹn, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí.
And as I said, so shall it be.
Ó ní kí ó sì lè yé wọn pọ̀ pé ọwọ́ Olúwa ni ó ti ṣe èyí.
That they may understand together. Hand of the Lord has done this.
Lẹ́yìn àdúrà tí àṣálẹ́ yìí, ọ̀tá rẹ̀ gan á nà wá ní nítòótọ́ Olúwa ló ṣe èyí fún lágbájá.
After tonight's prayer, your enemy will confirm that the Lord has done this for you.
Àwọn ojúlùmọ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ gan á ní nítòótọ́ ọwọ́ Olúwa ló ṣe èyí.
Your friends and well-wishers will know that the hand of the Lord has done this.
Arákùnrin àti arábìnrin, a rán mi sí ọ kó lè gbóhùn sókè lálẹ́ yìí.
My brethren in the Lord, I am sent to you tonight to pray very well.
Ó ní kí wọn kí ó lè rí,
That they may see, that they may know, that they may consider, that they may understand together that the hand of the Lord has done this.
kí wọn kí ó sì mọ̀, kí wọn kí ó sì gbèrò, kí ó sì lè yé wọn pọ̀ pé ọwọ́ Olúwa ló ti ṣe èyí. Ní àṣálẹ́ yìí, ọwọ́ Olúwa yóò dá sí ọ̀rọ̀ rẹ.
Tonight, the hand of the Lord will intervene in your case.
Ọwọ́ Olúwa yóò dá sí ọ̀rọ̀ iṣẹ́ rẹ.
The hand of the Lord will intervene in your job.
Ọwọ́ Olúwa yóò dá sọ́rọ̀ ìgbéyàwó rẹ.
The hand of the Lord will intervene in your marriage.
Bí a ti ń kígbe nínú àdúrà yìí, ọwọ́ Olúwa yóò ṣe èyí tó fẹ́ kó ṣe.
As we cry in prayer, the hand of the Lord will do that which you want him to do.
Ó ní kí wọn kí ó lè mọ̀ pé
They may know
ọwọ́ Olúwa ni ó ṣe èyí.
the hand of the Lord has done this.
Lóòótọ́ ló pẹ́ tó ti wà nínú ogun.
Surely you've been in battle for a long time.
Ṣùgbọ́n lẹ́yìn àdúrà tòní, ọwọ́ Olúwa máa dá sí ọ̀rọ̀ rẹ.
But after today's prayer, the hand of the Lord will intervene in your case.
Á fà ọ́ kúrò nínú ogun.
He will bring you out from that battle.
Á fà ọ́ kúrò nínú ìjì.
He will bring you out from that storm.
Á fà ọ́ kúrò nínú ìjákulẹ̀.
He will bring you out from that failure.
Á fà ọ́ kúrò nínú àìsàn.
He will bring you out from that sickness.
Ó ní kí wọn kí ó lè rí i.
That they may see in the life of your children, after this prayer,
Nínú ayé àwọn ọmọ rẹ, lẹ́yìn àdúrà yìí, ọ̀tá máa bẹ̀rẹ̀ sí ní rí ìyanu.
the enemy will begin to see wonder.
Nínú ayé àwọn ọmọ tán ti ní ìyanu ò lè ṣẹlẹ̀ mọ́.
In the life of those children they consider useless.
Ọ̀tá yẹn máa bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run lórí àwọn ọmọ rẹ.
They begin to see the glory of God in the life of your children.
Ó ní kí wọn kí ó sì mọ̀.
That they may know.
Wọ́n máa mọ̀ lẹ́yìn àdúrà yìí pé àṣẹ Ọlọ́run alààyè ló ń sìn.
They will know in this prayer that you are serving a living God.
Àṣẹ Ọlọ́run alààyè ló ń pè.
That you are serving a living God.
Arákùnrin àti arábìnrin, a fẹ́ lọ gbàdúrà.
My brethren in the Lord, who want to pray?
30 àdúrà tó ń fi ògo Ọlọ́run hàn.
30 prayers that show forth the glory of God.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí.
Something happened with this week we just finished.
Arákùnrin kan pè mí láti ìlú London.
A brother called me from London.
Ó ní, "Daddy, mo ti ń wáṣẹ́ wáṣẹ́, mi ò ríṣẹ́."
I've been searching for a job, I've not found any.
Nígbà tí mo gbàdúrà fún arákùnrin yìí tán, mo ní ààwẹ̀ ọjọ́ 7 lẹ máa gbà o.
After we finish praying, I said you fast for 7 days.
Tẹ bá gbà á tán, ẹ pè mí, a ó sì jọ gbàdúrà.
Once you finish fasting, call me. We'll pray together.
Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nígbà tó máa di ọjọ́ bíi 4 sí 3 tí arákùnrin ti bẹ̀rẹ̀ sí gbà ààwẹ̀, ni wọ́n bá pè.
To the glory, up to 3 to 4 days, this young man began to fast. They called him, said, "Sir,"
Wọ́n ní, "Pásítọ̀," mo ní ẹ̀ tí ì parí àwẹ̀ yẹn.
said, "You've not end your fasting.
Tẹ́ bá parí ẹ̀ ní ká ẹ pè mí.
End it, you call me."
Èmi ò mọ̀ pé Ọlọ́run ti fi ògo rẹ̀ hàn lára rẹ̀.
I don't know that God has shown forth his glory.
Ó nígbà tí mo ti bẹ̀rẹ̀ àwẹ̀ yìí ni wọ́n ti ní kí n wá ṣe interview níbì kan.
Then when I started this fast, they have called me for interview at the place.
Àwọn agency ní kí n lọ sí iléeṣẹ́ yìí.
I went asked me to go to this When I got to the company,
Nígbà tí mo dé iléeṣẹ́ yìí, obìnrin kan wà ń bẹ, ó lóun ò gbà mí.
there was a woman that said he will not admit me.
Àwọn agency kejì, níjọ́ kejì, wọ́n tún ní kí n lọ.
On the second day, they asked me to go.
Iléeṣẹ́ yìí náà làwọn agency tún ní kí n lọ.
They asked me to go to that same company.
Ó ní mo tún pàdé ọmọbìnrin yìí níbẹ̀.
I met this same lady there.
Kò tún gbà mí.
She could not give me the job.
Onígbà tó di ọjọ́ kẹta, òun tún ní interview.
On the third day, she had interview.
Ó ní agency míì tún ní kóun lọ sí iléeṣẹ́ yẹn.
They said you should go to that same company.
Ó ní ṣùgbọ́n nígbà tó máa débẹ̀, òun ò bá ọmọbìnrin yẹn níbẹ̀.
By the time she could get there, she could not find the young woman there.
To cut the long story short, ó Ó ní iṣẹ́ ńlá, iṣẹ́ pàtàkì tóun ti ń wá ti pẹ́.
That man for That is the job he has been longing for.
Bọ́lọ́run ṣe ṣe nìyẹn tán ní kò wá bẹ̀rẹ̀ iṣẹ́.
The Lord gave him that job.
Lọ́nà àrà, lọ́nà ìyanu.
In signs and wonders,
Jésù Olùgbàlà á fi ògo rẹ̀ hàn nínú ayé rẹ̀.
Jesus, the Savior, will manifest His glory in your life.
Á fi ògo rẹ̀ hàn nínú ayé àwọn ọmọ rẹ̀.
Will manifest the glory in the life of your children.
Mo fẹ́ kó o múra.
I want you to get set.
30 àdúrà la fẹ́ gbà tó ń fi ògo Ọlọ́run hàn.
We want to pray 30 prayers that show forth the glory of God.
Àdúrà tá a dẹ̀ ń gbà yìí, ìṣọ́ òru ọjọ́ 7 ló fi ṣe.
This prayer we are praying, you are to for 2 days vigil,
Ìṣọ́ òru ọjọ́ 7.
7 days vigil.
Lẹ́yìn yẹn, ìwọ náà bẹ̀rẹ̀ sí rí àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu.
After that, you begin to see wonders.
Fi orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, lálẹ́ yìí, ẹ nawọ́ àánú sí ayé mi.
Lord, tonight, show forth your hand of mercy in my life.
Ẹ fi àánú gbọ́ tèmi náà nínú àdúrà yìí.
Hear my case with your mercy.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ní àṣálẹ́ yìí, ẹ fi àánú gbọ́ tèmi náà.
Lord, tonight, hear my case in your mercy.
Ẹ fàánú ṣe tèmi náà. Ẹ fàánú ṣe tèmi náà. Ẹ fàánú gbọ́. Ẹ fàánú ṣe. Ẹ fàánú gbọ́. Ẹ fàánú ṣe. Ẹ fàánú gbọ́. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus alone.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní Ọlọ́run aláàánú o.
God of mercy.
Ẹ̀ṣẹ̀ tó sì mí dénú àdúrà yìí, tó lè sọ àdúrà mi di ariwo lásán.
The sin that has led me in this prayer, that will make my prayer to noise.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Lord, cleanse it by your blood.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀ṣẹ̀ tó sì mí dénú àdúrà yìí, tó lè jẹ́ kí n pariwo lásán, fẹ̀jẹ̀ rẹ parẹ́.
My Father, every sin I am holding on in this prayer, that will make me to pray in vain. Lord, cleanse it by blood.
Fẹ̀jẹ̀ rẹ parẹ́.
Cleanse it by blood.
Fẹ̀jẹ̀ rẹ parẹ́. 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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ alone.
Fẹ́ kó kọrin àsọtẹ́lẹ̀ ibi àti ń lọ.
I want you to sing this prophetic song.
Gbogbo ipá rẹ ló fi kọ́.
Sing it with all your strength.
Ajagun má gbọ́ gìrì ẹsẹ̀. Ajagun má fi tìbọn ṣe. Ọba ńlá tó ń bi ogun ayé mi wò. Olórí ogun ni bàbá mi. Ajagun má gbọ́ gìrì ẹsẹ̀. Ajagun má fi tìbọn ṣe. Ọba ńlá tó ń bi ogun ayé mi wò. Olórí ogun ni bàbá mi. Máa gbọ́, ajagun má gbọ́ gìrì ẹsẹ̀. Ajagun má fi tìbọn ṣe. Ọba ńlá tó ń bi ogun ayé mi wò. Olórí ogun ni bàbá mi. Ajagun mà ní ọ. Ajagun má gbọ́ gìrì ẹsẹ̀. Ajagun má fi tìbọn ṣe. Ọba ńlá tó ń bi ogun ayé mi wò. Olórí ogun ni bàbá kọ́ nígbà méjì sí i. Ajagun má gbọ́ gìrì ẹsẹ̀. Ajagun má fi tìbọn ṣe. Ọba ńlá tó ń bi ogun ayé mi wò. Olórí ogun ni bàbá. Olórí ogun ni bàbá mi. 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 Ẹ pé orúkọ Jésù, àdúrà àkọ́kọ́ rèé.
This is the first prayer.
30 àdúrà la fẹ́ gbà.
30 prayers to pray.
Ẹ pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Lord Jesus, My Father,
Wà ní bàbá mi o. Gbogbo ọwọ́ tó ń dá mi padà sínú ogun.
Every hand that is returning me to battle, Catch fire.
Ó yá, ẹ gbiná sọnù. Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o. Gbogbo ọwọ́ tó ń dá mi padà sínú ogun.
Hand that is returning me to battle.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lálẹ́ yìí.
What the Lord tonight.
Ó yá, ẹ gbiná sọnù.
Catch fire.
Ẹ gbiná sọnù. Ẹ gbiná sọnù. Ọwọ́ wo ló ń dá mi padà sínú ogun? Ọwọ́ wo ló ń dá àwọn ọmọ mi padà sínú ogun? Ọwọ́ wo ló ń dá aya mi padà sínú ogun? Ẹ gbiná sọnù. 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 Ẹ gbiná sọnù.
Catch fire.
Dúà dúà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus alone.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ẹ̀dá ènìyàn tó súnmọ́ mi tí ò ṣeé sá fún,
Who is that close to me?
tó wá ń fogun jà mí.
That is afflicting me with battle.
Olúwa, fi agbára àjùlọ rẹ hàn.
Lord, manifest your power to me.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀dá ènìyàn tó súnmọ́ mi tí ò ṣeé sá fún, tó ń fogun jà mí.
That is so close to me, that I cannot That is afflicting me Lord, showcase your supremacy.
Olúwa, fi agbára jùlọ rẹ hàn. Fagbára rẹ hàn. Fagbára rẹ hàn. Olúwa fi hàn.
Lord, showcase Lord, showcase Lord, manifest your power.
Olúwa fi hàn. Olúwa fi hàn. Olúwa fi hàn.
Manifest your power.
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 Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà kẹta rèé.
The third prayer.
Orúkọ Jésù mẹ́ta ló pè.
Call Jesus three times.
Àjèjì ogun tí mò ń jà.
Strange battle I'm fighting That which I know or know about.
Èyí tí mo mọ̀ àti èyí tí mi ò mọ̀. Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Àjòjì ogun tí mò ń jà. Èyí tí mo mọ̀ tí mi ò mọ̀.
I don't know about.
Ẹ fàyè mi sílẹ̀. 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 Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Olúwa wa. Àmín.
Jesus our Lord.
Alọ́gbàdúrà kẹrin.
You want to pray the fourth prayer.
Ó wà nínú ìpéjọpọ̀ yìí.
You are in this meeting.
Òun lálàá, òun rí pósí.
You dream and you see God.
Òun lálàá, òun rí òkú ènìyàn.
You dream, you see God.
Wàá pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Tàbí wọ́n ríran ikú sí ọ.
Or they saw a revelation of death Call Jesus three times.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o.
Say, my Father.
Alágbára òkùnkùn tó ń fikú lépa mi.
Every power running about me with death.
Tó bá mọ ìbẹ̀rẹ̀ ọdún yìí, Olúwa, má jẹ́ ó mọ òpin rẹ̀.
If he knows the beginning of this year, don't let him know the end.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn tó ń fikú lépa mi.
Powerful evil one. Chasing about with death.
Olúwa, tó bá mọ ìbẹ̀rẹ̀ ọdún yìí, má jẹ́ ó mọ òpin rẹ̀.
If he knows the beginning of this year, he must not know the end.
Ẹ fikú kọlù.
Lord, strike him with death.
Ẹni fẹ́ gbẹ̀mí mi, ẹ gba ẹ̀mí rẹ̀.
Lord, he wants to take my life. Lord, take their life.
Ẹni fẹ́ pa mí, ẹ jẹ́ kó dòkú.
Who wants to kill me? Lord, let him die.
Ẹni fẹ́ kí n ṣàìsàn, ẹ jẹ́ ó da láìsàn.
He that wants me to sick, Lord, let him fall sick.
Májẹ̀mú ikú òjijì lórí mi, lórí ọmọ, ẹ di asán, ẹ di asán, ẹ di asán.
Covenant of sudden death over my life, over my children, Useless. Useless. Useless.
Alágbára òkùnkùn tó ń fikú lépa mi, tó bá mọ ìbẹ̀rẹ̀ ọdún yìí, Olúwa, má jẹ́ ó mọ òpin rẹ̀.
Powerful evil one. Running about me with death. If he knows the beginning of this year, don't let him know the end.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo kéde, mo pàṣẹ.
I declare if your amen can be three, powerful evil in your father's house, in your mother's house, among your friends, at the place of work, running about with death.
Bó bá rí àmì mẹ́ta ṣe, alágbára òkùnkùn nílé bàbá, nílé ìyá, láàárín ọ̀rẹ́, níbi iṣẹ́ rẹ, tó ń fikú lépa rẹ, tó bá mọ ìbẹ̀rẹ̀ ọdún yìí, lórúkọ Olúwa, kò ní mọ òpin rẹ̀.
If he knows the beginning of this year, in the name of the Lord, he will not know the end.
Ẹni fẹ́ kó o dòkú, ikú máa mú un lọ.
He that wants you to die, death shall swallow them up.
Májẹ̀mú ikú òjijì lórí ìwọ àti ẹbí rẹ, Olúwa, sọ di asán.
Covenant of sudden death over you and your family. The Lord cancel it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà kẹfà.
The fifth prayer.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ẹ̀tọ́ mi tí mo mọ̀ àti èyí tí mi ò mọ̀, lọ́wọ́ ẹni tí mo mọ̀ àtẹni tí mi ò mọ̀, kí oṣù yìí ó tó parí, Olúwa fi iná gbà fún mi.
My benefit I know. That which I don't even know. Before him I know. Before that person I don't know. Before this month mark Lord,
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀tọ́ mi tí mo mọ̀ àti èyí tí mi ò mọ̀, lọ́wọ́ ẹni tí mo mọ̀ àtẹni tí mi ò mọ̀, kí oṣù yìí ó tó parí, Olúwa gbà fún mi.
My benefit I know about. That which I don't even know. Before him I know. Before that which I don't even know. Before this month mark Lord, recover it for me.
Olúwa gbà fún mi.
Lord, recover it for me.
Olúwa gbà fún mi.
Lord, recover it for me.
Olúwa gbà fún mi.
Lord, recover it for me.
Olúwa gbà fún mi.
Lord, recover it for me.
Olúwa gbà fún mi.
Lord, recover it for me.
Olúwa gbà fún mi.
Lord, recover it for me.
Olúwa gbà fún mi.
Lord, recover it for me.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbàdúrà keje báyìí.
Let's pray long prayer.
Ọwọ́ Olúwa tó ń pínre nínú ọdún yìí.
Hand of the Lord that share goodness this year.
Èmi nire kan.
I am the next.
Ẹ pín délé mi.
Distribute it to my home.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ Olúwa tó ń pínre nínú ọdún yìí. Èmi nire kan. Ẹ pín délé mi. Ẹ pín dọ́dọ̀ mi. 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 Ẹ pín délé mi. Mú àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa. Mo sọ bí àṣẹ lónìí.
Jesus our Lord. I say it as a authority
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
And the Lord liveth the Spirit I
Ó bá rí àmì mẹ́ta ṣe.
If your amen can be three, how the Lord share goodness in 2019.
Ọwọ́ Olúwa tó ń pínre nínú ọdún 2019. Nítorí pé ìwọ ni ire kàn.
Because you are next.
Ọwọ́ Olúwa náà kó pín délé rẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mi ò mẹ́ni tó ní àdúrà yìí.
I don't know who wants this prayer.
Ṣùgbọ́n àdúrà kẹjọ lélẹ̀.
It is the eighth prayer.
Wàá fi gbogbo agbára rẹ gbà á.
Pray with all your strength.
Ẹni tí mo forí ṣiṣẹ́ fún.
He who have labored for.
Ẹni tí mo fara ṣiṣẹ́ fún.
That which have labored for.
Tó tún jóun ló ń fogún jà mí.
And is also afflicted.
Ó yá, gba idà.
This one.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o, ẹni tí mo forí ṣiṣẹ́ fún.
My Father. That which I have served.
Tí mo fara ṣiṣẹ́ fún, tó jẹ́ òun ló tún fogún jà mí.
that I have labored for, that is afflicting me.
Ó yá, gba idà, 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 gba idà.
Receive sword, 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 receive sword.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo fẹ́ kó múra báyìí.
I want you to get set.
Ó lọ gbàdúrà ìkẹsàn-án.
We want to pray the ninth prayer.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní lọ́wọ́ agbára,
Any power, hand of power, under any spirit, even any personality that I have been begged from.
lọ́wọ́ agbára, lọ́wọ́ ẹ̀mí àti lọ́wọ́ ẹ̀dá tí a fi mí tọrẹ fún. Olúwa, finá já mi gbà.
Lord, attack me by fire.
Gbàdúrà yẹn dáadáa o.
Pray very well.
Obìnrin yẹn, ó máa ń ríra rẹ ní abúlé yín.
That woman, you see yourself in your village.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Lọ́wọ́ agbára, lọ́wọ́ ẹ̀mí àti ẹ̀dá tí a fi mí tọrẹ fún.
Any power, from any spirit, from any personality I have been begged from.
Olúwa, finá já mi gbà.
Lord, attack me by fire.
Tó bá dé ìkóríta kan, wàá máa pariwo, finá já mi gbà, finá já mi gbà.
When you get to junction, you begin to shout, Lord, attack me by fire.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù.
Attack me by fire. Prayers in the name of Jesus.
Bàbá mi o, lọ́wọ́ agbára, lọ́wọ́ ẹ̀mí, lọ́wọ́ ẹ̀dá tí a fi mí tọrẹ fún.
My Father, from any power, from any spirit, from any personality that I have been begged from.
Olúwa, finá já mi gbà, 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 finá já mi gbà.
Lord, attack me by fire. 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 Attack me by fire.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo pàṣẹ, bí àmín rẹ bá pé mẹ́ta, lọ́wọ́ agbára, lọ́wọ́ ẹ̀mí àti ẹ̀dá tàbí òrìṣà tá a fi ayé rẹ tọrẹ fún, iná Olúwa já ọ gbà.
I command. If your amen can be three, from any power, from any spirit, from any personality, or God, that you have begged from, the Lord attack you.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen. Amen. In the name of Jesus.
Gbàdúrà kẹwàá báyìí, wàá fi gbogbo ipá rẹ gbà.
Now pray the tenth prayer. Pray with all your strength.
Níbo ni Ọlọ́run Èlíjà wà?
Where is the God of Elijah?
Dáhùn orúkọ rẹ nínú ayé mi.
Answer your name in my life.
Dáhùn orúkọ rẹ nínú ohun tí mò ń là kọjá.
Answer name over my trial.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, níbo ni Ọlọ́run Èlíjà wà?
My Father, where is the Lord God of Elijah?
Dáhùn orúkọ rẹ nínú ohun tí mò ń là kọjá.
Answer your name. On that which I'm passing through.
Dáhùn orúkọ rẹ nínú ayé mi.
Answer your name in my life.
Dáhùn orúkọ rẹ nínú ayé mi.
Answer your name in my life.
Dáhùn orúkọ rẹ nínú ayé mi.
Answer your name in my life.
Dáhùn orúkọ rẹ nínú ayé mi.
Answer your name in my life.
Dáhùn orúkọ rẹ nínú ayé mi.
Answer your name in my life.
Dáhùn orúkọ rẹ nínú ayé mi.
Answer your name in my life.
Dáhùn orúkọ rẹ nínú ayé mi.
Answer your name in my life.
Dáhùn orúkọ rẹ nínú ayé mi.
Answer your name in my life.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Báyìí kọkànlá báyìí.
This is the 11th prayer.
Ohun rere tó ń pa mí láyọ̀, Olúwa, má jẹ́ kí ọ̀tá fi pa mí lẹ́kún lọ́dún yìí.
That goodness that brings joy to me. Don't let the enemy use it to mock me this year.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà, orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, ohun rere tó ń pa mí láyọ̀, Olúwa, má jẹ́ ká ọ̀tá fi pa mí lẹ́kún.
My Father, that good thing that brings joy to me, Lord, don't allow the enemy to turn it to bring sorrow to me.
Má jẹ́ kí ọ̀tá fi pa mí lẹ́kún.
Don't let the enemy to use it to torment me.
Ohun rere tó ń pa mí láyọ̀ lọ́dún yìí, má gbà fún ọ̀tá láti fi pa mí lẹ́kún.
That good thing that brings joy to me this year, don't allow the enemy to use it to afflict me.
Ohun rere tó ń pa mí láyọ̀ lórí àwọn ọmọ mi, lórí aya mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi.
That thing that brings joy to me, over my children, over my wife, over my job.
Olúwa, má jẹ́ kí ọ̀tá fi pa mí lẹ́kún.
Lord, don't let the enemy to use it to mock me.
Má jẹ́ kó fi pa mí lẹ́kún.
Don't let the enemy to use it to torment me.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín. Àdúrà kejìlá rèé.
The 12th prayer.
Ẹ̀dá ènìyàn tó sọ ara rẹ̀ di orogún sínú ayé mi,
Anyone who has made himself as a battle in my life, in my marriage, at my place of work, in my father's house, among my mates, whosoever that made himself as a battle, and is afflicted with my glory, Lord, strike them by your anger.
nínú ìgbéyàwó mi, níbi iṣẹ́ mi, nílé bàbá, láàrin ẹgbẹ́, ẹni tó sọ ara rẹ̀ di orogún, tó ń bá ògo ayé mi ṣorogún, Olúwa fi ìbínú kọlù. Ó yá, gbàdúrà, orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, ẹ̀dá ènìyàn alágbára òkùnkùn tó ń bá mi ṣorogún, tó sọ ara rẹ̀ di orogún nínú ìgbéyàwó mi, níbi iṣẹ́ mi, láàrin ẹgbẹ́, láàrin ọgbà, Olúwa dìde, fìbínú kọlù, fìbínú kọlù, fìbínú kọlù, fìbínú kọlù.
My Father, whosoever, whoever evil one, that the name is rival, that made himself a rival in my marriage, at my place of work, among my colleagues, among my mates, Lord, arise. Strike them by your anger. Strike them by your anger. Strike them by your anger. Strike them by your anger.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó kọrin dáadáa.
You sing this song very well.
Ọjọ́ òní lópin rẹ̀, ọjọ́ òní lópin rẹ̀, ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Ọjọ́ òní lópin rẹ̀. Kí ló wí? Ọjọ́ òní lópin rẹ̀, ọjọ́ òní lópin rẹ̀, ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Ọjọ́ òní lópin rẹ̀. Mo wí pé ọjọ́ òní lópin rẹ̀, ọjọ́ òní lópin rẹ̀, ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la.
Ọjọ́ òní lópin rẹ̀. Kí ló wí ná? Ọjọ́ òní lópin rẹ̀. Ọjọ́ òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀.
Ọjọ́ òní lópin rẹ̀.
Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Ọjọ́ òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Ọjọ́ òní lópin. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Ọjọ́ òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Ọjọ́ òní lópin rẹ̀. Ọjọ́ òní lópin rẹ̀. Ọjọ́ òní lópin rẹ̀. Ọjọ́ òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Ọjọ́ òní lópin rẹ̀. Ó lọ gbàdúrà ìkẹtàlá báyìí.
We are praying the 13th prayer.
Ibi rere tó yẹ kí n dé lọ́dún tó kọjá tí mi ò dé.
That place of glory I ought to get in the last year.
Àṣẹ ọ̀run mú mi débẹ̀ kóṣù yóò tó parí.
Authority of heaven lead me there before this
Ó ní àwọn ìpele gíga tó yẹ kó o dé lọ́dún tó kọjá.
There's a place of I get to last year.
Ṣùgbọ́n òkùnkùn ò jẹ́.
But evil one did not allow you.
Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ibi rere tó yẹ kí n dé lọ́dún tó kọjá
That high place I ought to get to last year that I did not get to.
tí mi ò dé. Àṣẹ ọ̀run o.
Authority of heaven.
Mú mi débẹ̀ kóṣù yóò tó parí.
Take me there before this end.
Ó yá gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ibi rere tó yẹ kí n dé lọ́dún tó kọjá tí mi ò dé.
That high place I ought to get last year that I was able to get
Àṣẹ ọ̀run o. Mú mi débẹ̀ kóṣù yìí tó parí. Mú mi débẹ̀ kóṣù yìí tó parí. Mú mi débẹ̀. Mú mi débẹ̀. Mú mi débẹ̀. Gbé mi débẹ̀. Mú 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 mi débẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus alone.
Àdúrà 14, nọ́mbà 14, gbé ọwọ́ méjèèjì sí orí.
Place your two hands on your head.
Gbá orí rẹ mú.
Hold on to your head.
Wá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus.
Ìwọ orí mi o.
You my head.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Jáde kúrò láàrin àwọn orí tó ń jìyà.
Come out among the head
Óyá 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 gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ìwọ orí mi o. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Jáde kúrò láàrin àwọn orí tó ń jìyà. Jáde kúrò láàrin àwọn orí tó ń jìyà. Orí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá jáde kúrò láàrin àwọn orí tó ń jìyà. Ó yá máa jáde. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ I command and I declare among the head who are suffering, Your head in the name of Jesus.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ láàrin àwọn orí tó ń jìyà. Orí rẹ̀ ó yá kó jáde wá. Àmì mẹ́ta ló máa ṣe, mo kéde, mo pàṣẹ láàrin àwọn orí tó ti gbàbọ̀dè, láàrin àwọn orí tó ń jìyà, láàrin àwọn orí tó ń ṣẹrú.
I command among the head who are already bewitched, among the head who are suffering, among the head who are slaves.
Bó o ti rí àmì mẹ́ta ṣe, orí rẹ̀ kó jáde wá.
Your amen can be three.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá lọ gbàdúrà ìkẹẹ̀ẹ́dógún.
The 15th prayer.
Wà kígbe orúkọ Jésù méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father, in the meeting of darkness, that my glory is being tormented.
Nínú ìpàdé òkùnkùn tá a ti ń dá ògo mi lóró, Olúwa fi iná àti àrá tú wọn ká.
Scatter them with
Ó yá gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, nínú ìpàdé òkùnkùn tá a ti ń dá ògo mi lóró, Olúwa dìde, finú àti àrá rẹ̀ tú wọn ká, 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 tú wọn ká. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ alone.
Gbọ́, ìwọ ọkùnrin ló ní àdúrà tá a fẹ́ gbà yìí.
This young man, this prayer is for you.
Nọ́mbà 16 yìí.
The 16th prayer.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà á ní bàbá mi o.
My Father,
Ògo ayé mi.
the glory of my life.
Fẹ́ kó gbàdúrà dáadáa o.
I want you to pray very well.
Jẹ́ àgbà báyìí.
Let's pray this way.
Ẹ̀dá ènìyàn tí ògo mi bọ́ sí lọ́wọ́
Everyone who is holding on to my glory by the reason of sexual intercourse.
nípasẹ̀ ìbálòpọ̀. Agbára Ọlọ́run o.
Power of the Lord.
Gbà á jáde wá fún mi.
Recover it for me.
Ó yá gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o. Ẹ̀dá ènìyàn tí ògo mi bọ́ sí lọ́wọ́ nípasẹ̀ ìbálòpọ̀.
Whosoever by the reason of sex.
Olúwa o, pẹ̀lú agbára rẹ, gbà jáde fún mi, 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 gbà jáde fún mi.
Lord, with your power,
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó máa sáré kọrin.
You sing this song.
Gbogbo ipá rẹ ló fi kọ́.
All the strength you can
Fi ara rẹ hàn bí alágbára. Fi ara rẹ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ hàn bí alágbára. Ó ti yá o, fi ara rẹ hàn bí alágbára. Fi ara rẹ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Mo wí pé fi ara rẹ hàn bí alágbára. Wọ́n fi ara rẹ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi ò sí láàyè. Fi ara rẹ hàn bí alá. Ó yá bàṣọ́, fi ara rẹ hàn bí lórí ilé mi, lórí iṣẹ́ mi, lórí ọmọ rẹ. Má ṣe rò wípé Ọlọ́run mi ò sí láàyè. Fi ara rẹ hàn bí alágbára. Ó yá, fi ara rẹ hàn bí alágbára.
Fi ara rẹ̀ hàn
Bí alágbára. Ó yá, fi ara rẹ hàn bí alágbára.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Ó yá, fi ara rẹ hàn bí alágbára.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Ó yá, bí alágbára.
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 Bí alágbára.
Bí alágbára. Nọ́mbà 17 àdúrà rèé.
The 17th prayer.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus
Wà ní bàbá mi o.
My Father.
Gbogbo ìpinnu ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi.
Every mandate of the enemy to deprive me of my goodness.
Olúwa, sọ di asán lónìí. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ìpinnu ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi.
Every mandate of the enemy to deprive me of my goodness.
Olúwa, sọ di asán. Olúwa, sọ di asán. Sọ di asán. Sọ di asán. Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ. Gbogbo ìpinnu ọ̀tá láti ṣí àwọn ọmọ mi lọ́wọ́ níbi ire wọn.
Every mandate of the enemy to deprive my children of their goodness.
Olúwa, sọ di asán.
Lord, cancel it.
Ọlọ́run, sọ di asán.
Lord, cancel it.
Ọlọ́run, sọ di asán. Ọlọ́run, sọ di asán. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Wàá gba nọ́mbà 18 báyìí.
The 18th prayer.
Orúkọ Jésù ẹyọ kan.
Call Jesus.
Wà ní Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Jẹ́ kí ìgbà rere ó yí kan èmi náà.
Let good season come to me.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Jẹ́ kí ìgbà rere ó yí kan èmi náà.
Let good season come to me.
Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Jẹ́ kí ìgbà rere ó yí kan èmi náà.
Let good season come to me.
Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Jẹ́ kí ìgbà rere ó yí kàn mí.
Let good season come to me.
Jẹ́ kó yí kàn mí.
Let it come to me.
Jẹ́ kó yí kàn mí.
Let it come to me.
Jẹ́ kó yí kàn mí.
Let it come to me.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Fẹ́ kó gbàdúrà yẹn fún ọmọ rẹ.
I want you to pray for your children.
Wàá fi gbogbo ipá rẹ gbàdúrà.
Pray very well.
Àti gbàdúrà nọ́mbà 18.
We are praying the 18th prayer.
Wà ní Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Jẹ́ kí ìgbà rere ó yí kan àwọn ọmọ tèmi náà.
Let good season come to my children.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọlọ́run ìgbà àti àkókò.
God of time.
Jẹ́ kí ìgbà rere ó yí kan àwọn ọmọ tèmi náà.
Let good season come to my children.
Jẹ́ kí ìgbà rere ó yí kan wọ́n.
Let good season come to them.
Olúwa, jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Jẹ́ kó yí kan wọ́n.
Let it come to them.
Jẹ́ kó yí kan wọ́n.
Let it come to them.
Jẹ́ kó yí kan wọ́n.
Let it come to them.
Jẹ́ kó yí kan wọ́n.
Let it come to them.
Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Jẹ́ kí ìgbà rere kó yí kan àwọn ọmọ mi.
Let good season come to my children.
Jẹ́ kí ìgbà rere kó yí kan àwọn ọmọ mi.
Let good season come to my children.
Olúwa, jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Olúwa, jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Olúwa, jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Olúwa, jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Olúwa, jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Olúwa, jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Jẹ́ ó yí kan wọ́n.
Let it come to them.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Gbàdúrà nọ́mbà 19 báyìí.
The 19th prayer.
Afọ́jú ìrànlọ́wọ́
Blind helper that does not know where to show forth help.
tí ò mọbi tó máa yà sí. Afọ́jú ìrànlọ́wọ́
Blind help
tí ò mọbi tó máa yà sí.
that does not know where to come from.
Ọlọ́run, jẹ́ ó ya lé mi.
Lord, let it come to my place.
Jẹ́ ó ya ọ̀dọ̀ mi wá.
Let it come to my place.
Jẹ́ ó ya ọ̀dọ̀ àwọn ọmọ mi wá. Ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Bàbá mi o, afọ́jú ìrànlọ́wọ́ tí ò mọbi tó máa yà sí.
My Father, blind help that does not know where to come to.
Olúwa, jọ̀ọ́ ya lé mi wá, jọ̀ọ́ ya ọ̀dọ̀ mi, jọ̀ọ́ ya lé mi wá, jọ̀ọ́ ya ọ̀dọ̀ mi, jọ̀ọ́ ya lé mi wá, jọ̀ọ́ ya ọ̀dọ̀ mi, jọ̀ọ́ ya lé mi wá, jọ̀ọ́ ya ọ̀dọ̀ mi, jọ̀ọ́ ya lé mi wá, jọ̀ọ́ ya ọ̀dọ̀ mi, jọ̀ọ́ ya lé mi wá, jọ̀ọ́ ya ọ̀dọ̀ mi, jọ̀ọ́ ya lé mi wá, jọ̀ọ́ ya ọ̀dọ̀ mi.
Come to my place.
Jésù Olúwa wa. Àmín.
Jesus our Lord. Amen.
Sáré kọrin.
Sing the song.
Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lọ́dún yìí sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lọ́dún yìí sọ́dayọ̀. Óyá óyá, sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Kí ló wí? Sọ́dayọ̀ Olúwa lórúkọ Bàbá, sọ́dayọ̀ Olúwa lórúkọ Ẹ̀mí Mímọ́. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lọ́dún yìí, lọ́dún yìí sọ́dayọ̀. Lọ́dún yìí sọ́dayọ̀. Lóṣù yìí sọ́dayọ̀. Lọ́dún yìí sọ́dayọ̀. Lọ́sẹ̀ yìí sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Ó gbàdúrà nọ́mbà 20.
You are praying the 20 prayer.
Wà kígbe.
Shout.
Bàbá mi o, oríire tí ọ̀tá lé jìnnà sí mi,
My Father. That goodness the enemy has sent far away from me.
Olúwa lé padà sọ́dọ̀ mi. Óyá óyá óyá, gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, oríire tí ọ̀tá lé jìnnà sí mi, Olúwa lé padà sọ́dọ̀ mi, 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 lé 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 sọ́dọ̀ mi.
My Father. That goodness that the enemy has sent far away from me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín.
Amen.
Gbogbo ẹ̀yin òbí tẹ́ wà nínú ìpàdé àdúrà yìí,
Every parent in this prayer meeting, pray with aggression for your children.
ó fi ìkanra gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ̀. Wọ́n mú ọmọkùnrin kan wá fún deliverance nínú ìjọ wa.
Deliverance in our church.
Ó ti tó yunifásitì bíi mẹ́rin tó ti lọ tí ò dẹ̀ tí ì rí ṣe.
He has attended four universities, but nothing to show for.
Wọ́n kàn ń lé ni.
They were just sending him.
Ọmọ kan náà mú wá ní oṣù bíi 2 sẹ́yìn tó wá ṣe deliverance.
They brought a young man 2 months ago.
Ó ti wà ní yunifásitì for 9 years.
He has been in school for 9 years.
Kò dẹ̀ tí ì rí mú náà.
He has not graduated.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let's pray.
Oríire tí ọ̀tá lé jìnnà kúrò lọ́dọ̀ àwọn ọmọ mi,
That goodness the enemy has sent far away from my children.
Olúwa lé padà sọ́dọ̀ àwọn ọmọ mi.
Send it back to my
Ó yá, gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, oríire tí ọ̀tá lé jìnnà kúrò lọ́dọ̀ àwọn ọmọ mi, Olúwa lé padà sọ́dọ̀ wọn, lé padà sọ́dọ̀ àwọn ọmọ mi, lé padà sọ́dọ̀ àwọn ọmọ mi.
My Father. That goodness the enemy has sent far from my children.
Olúwa lé padà sọ́dọ̀ àwọn ọmọ mi, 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 lé padà sọ́dọ̀ àwọn ọmọ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Àdúrà wa kù 10.
10 prayers left.
30 àdúrà tó mú ògo Ọlọ́run jáde.
30 prayers that man show forth the glory of God.
30 àdúrà tó ń fi ògo Ọlọ́run hàn.
30 prayers that show forth the glory of God.
Alọ́gbá nọ́mbà 21.
We are praying the 21 prayer.
Gbogbo ipá rẹ ló fi porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Lord Jesus once.
Ìrìn àjò tí òkùnkùn mú mi rìn lọ́wọ́lọ́wọ́,
That journey I'm being led through darkness.
Olúwa finá dá mi padà.
Now send back with the fire.
Ìrìn àjò àìsàn ni wọ́n mú ẹlòmíì rìn.
Some are embarking on journey of sickness.
Gbogbo ìgbà ní àìsàn.
Many are times before he's sick.
Ìrìn àjò gbèsè ni wọ́n mú ẹlòmíì rìn.
Many are tempted with death.
Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Lord Jesus My Father.
Bàbá mi o, ìrìn àjò tí òkùnkùn mú mi rìn lọ́wọ́lọ́wọ́, Olúwa finá dá mi padà.
That darkness is embarking Send me back with the fire.
Tó bá dé ìkóríta kan, wà sọ ní machine gun prayer.
When you get to the junction,
Finá dá mi padà, finá dá mi padà, finá dá mi padà. Ó yá, gbàdúrà orúkọ Jésù.
Bàbá mi o, ìrìn àjò tí òkùnkùn mú mi rìn lọ́wọ́lọ́wọ́, Olúwa, finá dá mi padà, finá dá mi padà, finá dá mi padà, finá dá mi padà.
My Father.
Ìrìn àjò gbèsè, ìrìn àjò àìní, ìrìn àjò ìpọ́njú, ìrìn àjò àìríṣẹ́, tí àìlọ́mọ, tí àìríṣẹ́, finá dá mi padà, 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 finá dá mi padà. Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus alone.
Prayer point number 22.
You are praying the 22 prayer.
Ó wà nínú àdúrà yìí.
You are in this prayer meeting.
Ó wòye pé nǹkan ń lọ déédéé tẹ́lẹ̀.
Things were flowing well.
Lójijì gbogbo ẹ̀ wálẹ̀.
Suddenly all things turn apart.
Ó ti wà lókè tẹ́lẹ̀.
You have been in high position before.
Lójijì ó bára rẹ nílẹ̀.
Suddenly you find yourself down.
O ti ń fún èèyàn lówó.
You have been feeding
Lójijì ó di ẹni tó ń tọrọ.
Suddenly you are not the one that begs to be fed.
O ti ní ṣọ́ọ̀bù tó gba àwọn èèyàn.
You own a shop, a business where you
O ti ní ilé iṣẹ́ tó gba àwọn èèyàn.
You own a company where you employ people.
Lójijì ní ilé iṣẹ́ ìdí títì pa.
Suddenly this company gone down.
O wá di ẹni tó ń tọrọ.
You are now become in and beg.
O di ẹni tó tún wá iṣẹ́.
You are now searching for job.
Wà á pé Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
My Father.
Ògo tí ọ̀tá já kúrò lára mi.
The glory the enemy has hijacked from me.
Táyé mi fi dà bó ṣe dà.
My life to be what it is.
Mo gbà padà. Ariwo àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ògo tí ọ̀tá já kúrò lára mi, tí ayé mi fi dà bó ṣe dà. Mo gbà padà, mo gbà padà, mo gbà padà, mo gbà, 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 mo gbà. Gbọ́ àdúrà.
Hear prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ alone.
Bí àmín rẹ bá pé márùn-ún, mo sọ pẹ̀lú àṣẹ tí ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
If your amen can be five, I say it The Lord, in the name of Jesus
Ògo tí ọ̀tá já kúrò lára rẹ, táyé rẹ fi dà bó ṣe dà.
Christ. The enemy has snatched from Your life it is what it is.
Ó yá, gbà padà.
Recover it.
Àmín, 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 àmín. Jésù Olúwa wa. Gba nọ́mbà 23 báyìí.
You are praying 23 prayer.
Orúkọ Jésù ẹyọ kan.
Call Jesus.
Wà ní ẹ̀yin ọ̀tá mi o.
You my enemy.
Orí burúkú tẹ́ gbé fún mi nìyí.
The rubbish you give it to me.
Ó yẹ gbà nǹkan yín.
Take it.
Wàá máa wá pariwo.
Begin to shout.
Ẹ gbà á, ẹ gbà á.
Take it. Take it.
Ẹ̀yin ọ̀tá mi.
You my enemy.
Orí burúkú tẹ́ gbé fún mi rèé o. Ẹ gbà á padà. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ẹ̀yin ọ̀tá mi.
You my enemy.
Orí burúkú tẹ́ gbé fún mi rèé. Ẹ gbà á padà. Ẹ gbà á padà. Ẹ gbà á. Ẹ gbà nǹkan yín. Ẹ gbà á. Ẹ gbà nǹkan yín. Ẹ gbà á. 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 Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa.
Jesus Christ alone.
Àgbà nọ́mbà 24 báyìí.
I pray this first prayer.
Ìkóríta tí wọ́n máa ń dé nílé bàbá mi, tí wọn kì í lè lọ mọ́.
The junction they get in my father's house that they could not go further.
Ẹ̀mí mímọ́ gbé mi fò kọjá abẹ.
Holy Spirit, take me above that. Beyond that level.
Bá dé ìkóríta yẹn, wàá máa pariwo.
When you get to the junction, you begin to shout.
Ẹ̀mí mímọ́ gbé mi fò.
Holy Spirit, take me above that level.
Ẹ̀mí mímọ́ gbé mi fò.
Holy Spirit, take me above that level.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus,
Ìkóríta tí wọ́n máa ń dé nílé bàbá mi, tí wọn kì í lè lọ mọ́.
The junction they get in my father's house that they could not go further.
Ẹ̀mí mímọ́ gbé mi fò.
Holy Spirit,
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ìkóríta tí wọ́n máa ń dé nílé bàbá mi, tí wọn kì í lè lọ mọ́.
in my father's house, that they could not go further.
Ẹ̀mí mímọ́ gbé mi fò.
Take me beyond that level.
Ẹ̀mí mímọ́ gbé mi fò. Gbé mi fò.
Take me beyond that level.
Ẹ̀mí mímọ́ gbé mi fò.
Holy Spirit, take me beyond that level.
Ẹ̀mí mímọ́ gbé mi fò.
Holy Spirit, take me beyond that level.
Ẹ̀mí mímọ́ gbé mi fò.
Holy Spirit, take me beyond that level.
Gbé mi fò. Gbé mi fò.
Take me beyond that level.
Gbé mi fò. Gbé mi fò. Gbé mi fò. Gbé mi fò. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Bí àmín rẹ bá pé márùn-ún, ìkóríta tí wọ́n máa ń dé nílé bàbá rẹ, tí ègún máa ń dá wọn padà.
If your amen can be five, that junction they get in your father's house, that curse put them down.
Ìkóríta tí wọ́n máa ń dé tí wọn kì í lè lọ mọ́.
That junction they get, that they could not go further.
Ẹ̀mí mímọ́ gbé ọ fò kọjá bẹ̀.
Take you beyond that level.
Àmín, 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 àmín ní orúkọ Jésù. Gba nọ́mbà 26 báyìí.
Praying the 26th prayer,
Ẹ nọ́mbà 25.
the 25th prayer.
Wà porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus.
Lára àwọn orin ayọ̀ tó wà nínú ọdún yìí,
Among the songs of joy in this
Olúwa jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, lára àwọn orin ayọ̀ tó wà nínú ọdún yìí, Olúwa jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀. Jẹ́ ń bá wọn kọ, jẹ́ ń bá wọn kọ, Jẹ́ n bá wọn kọ́, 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 jẹ́ n bá wọn kọ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wàá gba 26 báyìí.
We are praying 26 prayer.
Ìdàkejì yẹn la fẹ́ gbà.
We want to pray the part two.
Bí orin ayọ̀ ṣe wà lórí ọ̀fọ̀ wà.
As we have the song also, we have song of lamentation.
Ìwọ tó ṣàmì ńlá lọ́dún yìí, ò ní bá wọn kọrin ọ̀fọ̀.
If you can say you will not sing for lamentation.
Àlọ́gbá nọ́mbà 26.
We are praying 26 prayer.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus.
Wà ní bàbá mi o. Nínú àwọn orin ọ̀fọ̀ tó wà nínú ọdún yìí, Olúwa má jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀.
Song of lamentation.
Ariwo àdúrà orúkọ Jésù. Bàbá mi o. Nínú àwọn orin ọ̀fọ̀ tó wà nínú ọdún yìí, Olúwa má jẹ́ ń bá wọn kọ nínú rẹ̀. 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 Olúwa má jẹ́ ń bá wọn kọ nínú rẹ̀. Má jẹ́ ń bá wọn kọ nínú rẹ̀. Má jẹ́ ń bá wọn kọ nínú rẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Nọ́mbà 27 rèé.
We are praying the same prayer.
Gbogbo ipá rẹ̀ ló fi gbà á.
All your strength.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Aṣọ tí màá fi bora dalẹ̀.
that garment that will put my
Olúwa má jẹ́ ká yóò ká kúrò lára mi lọ́sàn-án gangan.
Suddenly.
Ládùúgbò yẹn ò bá yí ọ.
If you don't understand that prayer, your children are your future.
Àwọn ọmọ rẹ ní aṣọ ìbora ọjọ́ alẹ́ rẹ. Lórúkọ Jésù lọ́sàn-án gangan.
Suddenly, in the name of Jesus, the enemy will not take them away from you.
Ayé ò ní ká wọn kúrò lára rẹ. Ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father, my children
Àwọn ọmọ mi ní aṣọ ìbora ọjọ́ alẹ́ mi.
are my future.
Má jẹ́ ká yóò ká wọn kúrò lára mi lójijì.
Take them away from me suddenly.
Má jẹ́ ká yóò ká wọn kúrò lára mi lọ́sàn-án gangan.
Take them away from me suddenly.
Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, àwọn ọmọ mi ní aṣọ tí màá fi bora dọjọ́ alẹ́ mi. Olúwa má jẹ́ kí ọ̀tá ká wọn kúrò lára mi lọ́sàn-án gangan. Má jẹ́ kí ọ̀tá ká wọn kúrò lára mi lọ́sàn-án gangan. Má jẹ́ kí ọ̀tá ká wọn kúrò lára mi lọ́sàn-án gangan. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Gbàdúrà nọ́mbà 28.
We are praying 28.
Wà ní ègún tí mo gbọ́njú mọ̀
That curse which I heard of you.
àtẹ̀tí mi ò gbọ́njú mọ̀ tó ń yọ ayé mi lẹ́nu.
That which I don't even know. Tormenting my life.
Ẹ gbiná sọnù. Ó yá gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, ègún tí mo gbọ́njú mọ̀ àti tí mi ò gbọ́njú mọ̀ tó ń yọ ayé mi lẹ́nu.
That curse which I know. That which I don't even know about.
Ẹ gbiná sọnù. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Nàmbà 29, ìgbà mẹ́ta la ó gbà á.
Praying the prayer
Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus.
Wà á ní bàbá mi o.
Say, my Father.
Àwọn ìyanu àjẹdọjọ́ alẹ́.
Wonders that we enjoy to the very end.
Làkàrímò sèkété rímò sandali kaba. Àdúrà ńlá ló ń gbà yẹn o.
You are praying the Bible prayer.
Àwọn ìyanu àjẹdọjọ́ alẹ́.
Those wonders that we enjoy to my very end.
Olúwa darí rẹ̀ sọ́dọ̀ mi. Ó yá gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, àwọn ìyanu àjẹdọjọ́ alẹ́. Olúwa darí rẹ̀ sọ́dọ̀ mi. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín ní ìgbà kejì. Ó yá sọ́dí àdúrà orúkọ Jésù. Bàbá mi o, àwọn ìyanu àjẹdọjọ́ alẹ́.
Those wonders
Olúwa darí rẹ̀ sọ́dọ̀ mi. Darí rẹ̀ sọ́dọ̀ mi. Ìyanu àjẹdọjọ́ alẹ́. Darí rẹ̀ sọ́dọ̀ mi. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayers.
Àmín. Ní ìgbà kẹta sọ́dí àdúrà orúkọ Jésù. Bàbá mi o, àwọn ìyanu àjẹdọjọ́ alẹ́. Olúwa darí rẹ̀ sọ́dọ̀ mi. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Àdúrà nọ́mbà 30 níbi tá ó ti dánu dúró.
Powerful prayer we're about to pray.
Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́sàn-án.
Jesus
Wà ní bàbá mi o, ìyanu tó máa mú ayọ̀ mi kún.
Wonders that will make My joy to be full.
Ọlọ́run jẹ́ ó tètè ṣẹlẹ̀.
Lord, let it happen on time.
Ọmọ tó lọ school tó graduate tí ò ríṣẹ́,
Child that went to school and graduate, no job.
ayọ̀ rẹ̀ ò tí ì kún.
The joy is not full yet.
Obìnrin tó ṣèyàwó tí ò tí ì bímọ, ayọ̀ rẹ̀ ò tí ì kún.
A lady that got married and no child, The joy is not full yet.
Ẹni tó wà nílùú òyìnbó tí ò tí ì rí ìwé ìgbélùú gbà, ayọ̀ rẹ̀ ò tí ì kún.
He that is abroad has not gotten The joy is not full yet.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́sàn-án.
Lord Jesus,
Wà ní bàbá mi o, ìyanu tó máa mú kí ayọ̀ mi ó kún.
my Father, that wonder that will make my joy to be
Olúwa darí ẹ̀ sọ́dọ̀ mi. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, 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 orúkọ Jésù. Bàbá mi o, àwọn ìyanu tó máa mú ayọ̀ mi kún.
Those wonders that will make my joy Lord, direct them to me.
Olúwa darí rẹ̀ sọ́dọ̀ mi. Darí rẹ̀ sọ́dọ̀ mi. Ìyanu tí mú ayọ̀ ẹni kún. Olúwa darí rẹ̀ sọ́dọ̀ mi. Darí rẹ̀ sọ́dọ̀ àwọn ọmọ mi. Darí rẹ̀ sọ́dọ̀ aya mi. Ìyanu tí mú ayọ̀ ẹni kún. Olúwa darí rẹ̀ sọ́dọ̀ mi. Darí rẹ̀ sọ́dọ̀ mi. Darí rẹ̀ sọ́dọ̀ mi. Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Tẹ ọwọ́ rẹ kó o máa ṣe àmín.
Let's put hands and say amen.
A kọ nínú ọ̀rọ̀ rẹ pé ó ní kí wọn kí ó lè rí, kí wọn kí ó sì mọ̀, kí wọ́n sì gbèrò, kí ó sì lè yé wọn pọ̀ pé ọwọ́ Olúwa ni ó ti ṣe èyí.
It is written in your word that they may know, that they may know, that they may consider, that they may know and understand that the hand of the Lord has done this.
Nítorí náà, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ lẹ́yìn àdúrà yìí, ògo Ọlọ́run nínú ayé rẹ á farahàn.
For this, I command, I prophesy, after this prayer, the glory of the Lord in your life will made known.
Ògo Ọlọ́run níbi iṣẹ́ rẹ á farahàn.
The glory of the Lord in the place of job will made known.
Ògo Ọlọ́run lórí ọmọ rẹ á fi ara hàn.
Will made known.
Mo kéde, mo pàṣẹ, ibi rere tó yẹ kó o dé lọ́dún tó kọjá tó ì tí ì dé, àánú Ọlọ́run gbé ọ débẹ̀.
I command and I declare that place you ought to get the last year that you've not got The Lord shall lead you there.
Lẹ́yìn àdúrà yìí, o máa lẹ́nu ọpẹ́ o, o máa sọ̀rọ̀ ẹ̀rí.
After this prayer, you shall have a reason to testify. You shall testify.
Ohun gbogbo tó ti bá Ọlọ́run sọ, ó yá kó lọ lé àṣẹ.
All that which you have talked with the Lord, let it go to the room of answer.
Mo pàṣẹ pé ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ.
I command that that signs of wonder happen in your job.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Àdúrà ìṣọ́ òru ọjọ́ 7 ló fi ṣe.
You are to prayer for 7 days
Torí pé mo fẹ́ kí ògo Ọlọ́run farahàn.
Because you want the glory of God to manifest.
Fi ṣe ìṣọ́ òru ọjọ́ 7.
For 7 days And send it back to your relatives.
Àdúrà yìí kò sì fi ránṣẹ́ fún àwọn ènìyàn pẹ̀lú. Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó fàṣẹ sádùá wa láti sìn lọ àti títí láéláé.
Grace of the Lord Jesus Christ, the love of God, love of the Holy Spirit, let it be with us. Our prayers henceforth forever.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Pariwo fáyà yà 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 yà.